Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé lóko, ṣe rí ńgbà míì ẹ̀dá máa ń wojú Ọlọ́run, á máa wo ọkàn. Àwọn dókítà yìí, bí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ abẹ nísìn, onírúurú nǹkan náà máa ń kólẹ̀, wọ́n á kó ọ̀bẹ, àdá, nǹkan kan lé sílẹ̀ bí wọ́n fẹ́ fi ṣiṣẹ́ abẹ. Ṣùgbọ́n dókítà ọ̀run tó bá fẹ́ ṣiṣẹ́ abẹ, yóò kàn pàṣẹ ọ̀rọ̀. Dókítà tẹ̀mí náà ní ṣe yín ń tẹ́lẹ̀ fẹ́ jẹ́ náà lẹ́sìn jẹ́. Ọlọ́run kàn fẹ́ lò yín patara ni.
Ṣe mọ̀ wípé bó ṣe yé wa gbà náà.
Ń gbà yẹn, torí kì í ṣagbára yín lẹ fi ń gbàdúrà fáwọn èèyàn ní ìsìn tó fi ń rí ìtúsílẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó yé tó yìí. Ẹ gbà yẹn gan, ọlọ́ọ̀gán mọ̀ pé tó yẹ pé nígbà tó ní ká kọ ẹ̀sìn yẹn, bẹ́ẹ̀ kan bá sọ pé òun fẹ́ ṣiṣẹ́ pásọ̀, gbogbo kíláàsì á fi rẹ́rìn.
Wọ́n fẹ́ ṣiṣẹ́ pásọ̀, Wọ́n á fi rẹ́rìn-ín, gbogbo aládùúrú iṣẹ́ tó wà nílẹ̀ yìí lọ́lọ́ fẹ́ ṣe.
Iṣẹ́ wọn á fi rẹ́rìn. Praise the Lord.
Hallelujah.
So ajẹ́ bó ṣe rí ni. So nígbà tí ọ̀rọ̀ yẹn dẹ̀ wà láàárọ̀ ọjọ́ yẹn ní September 4, 1996, ẹ̀yẹ wo gap tó wà nínú
1988 sí 96.
So September 4 ni ọ̀rọ̀ tí mo sọ yìí. Nígbà tó dẹ̀ wà lọ́jọ́ yẹn, Wednesday lọ́jọ́ yẹn, gbogbo Wednesday ní ṣọ́ọ̀ṣì wa nìbàdàn náà ń gbà yẹn, a máa fi ń gbàdúrà, a máa fi ń gbàwẹ̀ ní àdẹ, ó jẹ́ jọjọ Bible study wa náà like that. So nígbà tí mo wò pé kí ló dẹ̀ dàbí nítorí pé a fẹ́ gbàwẹ̀ lẹ́yìn la ṣe tún gbóhùn Ọlọ́run lọ́nà tó tún yàtọ̀.
Kábíyèsí Ọlọ́run.
Eléyìí ó kọ jáwèé yẹn jàre, mo bá ń jẹun bíi kán, mo ń jẹun gidi pé ojú ẹ̀mí àti ẹ̀ lè dí dànù.
A lè di dàdùn kí ẹ má gbọ́gbọ́ púpọ̀ mọ́ lójú tiyín.
Bẹ́ẹ̀ ni, nígbà tó bá dé, ìgbà tó di bí aago 3 ni nínú mi lọ́wọ́, mo kàn fi pé, "Ah, ọ̀gbẹ́ni, you are missing something serious." Mo bá dẹ̀ bọ́ sí inú yàrá, ibi tí Bíbélì mi wà láàárọ̀ yẹn náà ni ló wà, because mo fẹ́ gbàdúrà kí n ka Bíbélì ni. Mo kọ̀ dẹ̀ ibi tó wà yẹn náà ni mo kọ̀ dẹ̀ gbé. Mo ṣe gbé báyìí, tí mo gbé báyìí, ohun tí mo rí bẹ́ẹ̀ náà ni pé Ecclesiastes 3 ní Bíbélì fún ara ẹ̀ ṣí sí.
Ìwé Oníwàásù orí kẹta.
Orí kẹta, ohun gbogbo láàyè yìí ní àsìkò
lábẹ́ ọ̀run nígbà àti àkókò ń bẹ fún.
Ṣe ni bẹ́ẹ̀ ṣe hùn yẹn, olótù náà lèmi náà ṣe hùn. Nígbà téèyàn kàn fi nǹkan kan gbá mi lórí, mi ò sọ pé wọ́n gbá mi lórí o.
Ọ̀rọ̀ ń wọ̀ yín lákínyẹmí ara.
Bí mo ṣe sùn lọ nìyẹn.